Má ṣàǹfààní tí gbogbo ayé mọ̀ sí Sunday Ehoro Fẹnugba Nation Fẹnuwugate. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́, olórí burúkú ààrẹ arógòbògò jẹ́ ọmọ ìrankíran tí ń fa bíáyà sọrí. Gbogbo àwọn bloggers tó ń pè jáde kí wọ́n máa sọ̀rọ̀ sí Ìbà Gani Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Lóògùn ọ̀fẹ́ o bàbá, kò ń ṣẹ́rú ẹ o. Sọ̀rí tó bá fẹ́ káyé ẹ bàjẹ́, kí ó bá fẹ́ káyé ẹ ta, ìwọ Sunday Ehoro Fẹnugba Nation, pé àwọn
Nílẹ̀ Yorùbá kọ́ máa rán ààrẹ lọ sẹ́wọ̀n ni. Wọ́n ló àwọn Yorùbá ló ti Abíọ́lá pé kó lọ declare rẹ̀ pé òun ni president. Bó ṣe declare rẹ̀, òun ni Abacha fi kẹ́wọ́ ló fi mú Abíọ́lá. Years l'Abíọ́lá fi wà nínú ẹ̀wọ̀n tó tó pa síbẹ̀. Èmi náà tó wá débẹ̀ ń sìn ẹbí fẹ́ ti èmi náà. Ṣé wọ́n ní kó máa ti gbogbo ààrẹ pa ni?
Mo máa tún kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí ẹ̀dẹ̀ ọdún bí bóòlù ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹjọ́ ẹni tẹ́ fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ni mo mú wá o. Ààrẹ Ọ̀nà Kakanfò kò jáwọ́ lẹ́yìn Sunday Igboho àtòun àtàwọn ọmọlẹ́yìn ẹ̀. Ìbànújẹ́ ńlá dẹ̀ dé bá wọn ní ìgbà tí Ìgbòho ti gba àṣẹ fún ìlú ẹkùn. Sọgbẹ́ yín tẹ́ ń pè mí pé bàbá gbàgede, ẹ má sọ̀rọ̀ wọn mọ́, ẹ má sọ pé kán ṣe tiwọn lọ́tọ̀, níṣẹ́ ni kẹ́ ẹ wá bẹ́ẹ̀ ṣe máa sọ àárín àwọn àti Ìgbòho àti ààrẹ, kẹ́ ẹ so wọ́n papọ̀ tí ò lè ṣeé ṣe. Àwọn àgbà wa bọ̀, wọ́n ní àjù wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀rọ̀. Ó tún dá mi lójú ni pé Ìgbòho bá ẹnikẹ́ni jà, àmọ́ Gani Adams àtàwọn ọmọlẹ́yìn ẹ̀, wọ́n ń bá 20 jà, kì í ṣe ẹyọ kan pàápàá, kì í ṣe Ìgbòho nìkan o. Ọwọ́ pé Tinubu fún Ìgbòho ní freedom, Tinubu ti dọ̀tá Gani Adams. Bàbá Ládọjà ó ti dọ̀tá Gani Adams. Àìmọye àwọn lọ́balọ́ba tí wọ́n solicit fún Ìgbòho tó ti dọ̀tá Gani Adams. Àti tó wá rí lára àwọn ọmọ Gani Adams tó tún wá jáde tẹ́lẹ̀ náà ti ṣe tíyẹn ti lọ nísìnyí, wọ́n tó ti wá ń padà wá láti máa wá sọ̀rọ̀ sí Ìgbòho. Kí dẹ̀ lẹ̀ṣẹ̀ Ìgbòho? Wọ́n rí Ìgbòho bíi threats fún bàbá Gani Adams ọ̀ fún ààrẹ Gani Adams. Wọ́n rí Ìgbòho bíi threats, wọ́n rí Ìgbòho bíi ẹni tó ń gba ìṣe Gani Adams ṣe bọ̀. Ẹbí mi lẹ́rìí, jẹ́ Gani Adams ẹ̀fà jáde kó gbèjà àwọn ọmọ Yorùbá. Mi ní sọ sẹ́yìn sẹ́yìn tó ti ṣe, tó dẹ̀ jẹ́ pé torí pé wọ́n fẹ́ fi ìdí OPC múlẹ̀ náà ṣe ṣàwọn ẹ̀ bọ̀ látàdìgbà tí wọ́n ti di Ààrẹ Ọ̀nà Kakanfò. Just tell me one scenario tá a lè sọ pé ibi tí Gani ti gbèjà àwọn ọmọ Yorùbá ní. Just tell me just one scenario. Nígbà tẹ́lẹ̀ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ free máwọn governors, because I've always been seeing you in their programs. Ẹjọ́ ń lọ programs, ẹjọ́ ń pàdé, ẹ̀yin ẹwọ ẹ lè wà fi ọba tó wù yín, yàtọ̀ fáàfin Aláàfin Ọ̀yọ́ tó fi ń dà rẹ, yàtọ̀ fáàfin wọn. Ẹ wọ ẹni ẹ lè sọ pé ẹjọ́ dọ̀ nílé nù kọ́ ní kọ́ tilẹ̀kùn kan má jẹ́ káàrin wọlé. Ẹ ní láti kanlẹ̀kùn. Mi ì rí ọba náà ní gbogbo ilẹ̀ Yorùbá yìí tẹ́ ẹ máa kanlẹ̀kùn kẹ́ tó wà fi wọn. Mi ì dẹ̀ rí ẹni governor nílẹ̀ Yorùbá tẹ́ ẹ máa kanlẹ̀kùn ọ́fíìsì ẹ̀ tó máa ní who are you? Despite that fact, a kàn gbọ́ tẹ̀ ń pariwo, àwọn governor yóò fún mi láṣẹ, àwọn governor yóò ṣe kinní kan látọdún ìṣẹ́ ọdún ọdún tẹ̀ tí pariwo àwọn governor fún mi láṣẹ. Ẹ̀dẹ̀ mọ́ Yorùbá tó ti pa orí governor fún mi láṣẹ lẹ́wà tí Ìgbòho fi dìde. Orí governor fún mi láṣẹ, ọ̀rọ̀ tí ń yàtọ̀ pátápátá sí ti Ìgbòho. Ìgbòho damn every consequence láyé ìjọba Fúlàní, ayé ìjọba Buhari. Ìgbòho risk his life, ó risk life ẹ̀, ó risk ìgbésí ayé ẹ̀, ó risk family ẹ̀, ó risk everything tó ní. At least.
Àrítú tó pa ẹ̀yìn ẹnu yín láti bẹ̀rẹ̀ fẹnu wúgẹ́ẹ̀tì, ẹnu yín láti kọ́ gbọ́ fẹnu gba nation, fẹnu wúgẹ́ẹ̀tì, ẹnu yín láti gbọ́ àtàwọn ọmọlẹ́yìn yín. Kò sí nǹkan tẹ́ ẹ̀ sọ lórí Ìgbòho tán tẹ́ fi against ẹ̀. Why? Because you see him as a threat. Ẹ rí bí ọ̀tá, ẹ rí bí ẹni tí ó ti ń ṣe tẹ́ ẹ̀ lè ṣe. Kí ni ẹ dẹ̀ máa wà fún yàn? Wọ́n pè ní ìlara, wọ́n pè ní ìlara. Ìfúnkẹ́ni yẹn wà lóyà síyàn, èèyàn sì lè máa lára ẹ̀. Fàpẹẹrẹ, ọ̀gá àtọmọṣẹ́, ó máa ń ṣẹlẹ̀. Ẹni tó nígbàgbọ́ ní Ọlọ́run nìkan ni ò kì í sí lára fún, tó nígbàgbọ́ pé ojú ọ̀run tẹ̀yẹ fò láì farakanra, Ọlọ́run ló ṣe tiẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kò ní sí lára fún. Ọ̀gá àtọmọṣẹ́, ó máa ń ṣẹlẹ̀ sí wọn. Ó dáa fàgbà, ọ̀gá gbọmọṣẹ́, ó kọ́ ọmọṣẹ́ yẹn níṣẹ́, pàtọ́mọṣẹ́ yẹn ṣe yẹn sà, inú ọ̀gá yẹn á máa dùn sí. Wà soon as tọmọṣẹ́ yẹn bá ti rọwọ́ mú, bóyá ó ti gbàyè lọ́wọ́ ẹ̀ o, bóyá kò ti gbàyè, ó ti wá mọṣẹ́, ó ti wá dẹni tó ń gbéṣẹ́ fún ọmọṣẹ́ yẹn náà ti make owó. Ẹ rí i pé lára máa wà lára ẹni onílara ẹ̀dá, ìlara ọmọṣẹ́ yẹn máa wà. The funniest part ni pé ọmọṣẹ́ yẹn lè má pawó tó o, but for the fact ìpàyé ti ń rí, for the fact pé wọ́n ti ń gbéṣẹ́ wá fún un, for the fact pé òun náà ti ń make owó, ọ̀gá yẹn lè torí ẹ̀ lè dànù pàápàá. Ìlara ni. Bàbá Gani Adams, àtẹ̀yìn àtàwọn ọmọlẹ́yìn yín tán ló yà sí yín, ìlara wà fún yín. Látìgbà tí Ìgbòho ti dé so far, mi ò tí ì rí fídíò kankan tí Ìgbòho ṣe tó dárúkọ Gani Adams tó fi against ẹ̀. Mi ì tí ì rí látijọ́ tó ti dé o, láti last year tó ti padà dé o, mi ò rí any fídíò. Fídíò yìí ní Ìgbòho ṣe o tó fi against Gani Adams, mi ò rí ni, mi ò mọ̀, mi ì tí ì rí fídíò yẹn. Bọ́sẹ̀ mọ́ ẹ fídíò sẹ́yìn àtàwọn ọmọlẹ́yìn ti ṣe, wọ́n parẹ́ ní ó fẹ́ ní wúgẹ́ẹ̀tì. As soon as tẹ̀tẹ̀ tó wá gbọ́ sìn wípé Ìgbòho gba, ó gba ìlú ẹkùn, people started coming out for him. And fídíò kọjá, fídíò yẹn mo fi wọlé yẹn, wọ́n bí Gani Adams léèrè, kí ló tẹ̀ lọ gbèjà Yorùbá? Ah, ó ní wọ́n ti Tinubu pa, ó ní wọ́n ti Abíọ́lá pa ní òun ló ṣe ààrẹ kóun tó jà ààrẹ, ó lẹ̀ tó fẹ́ ti òun náà pa ẹ̀ létò. Ọ̀rẹ́ rẹ̀ ni. That is to say, ààrẹ eléyìí ò ready láti ṣe tí Ìgbòho ń ṣe yẹn. Ààrẹ eléyìí o kò ready láti take any risk, àfi tó bá jẹ́ pé ó látìlẹ́yìn ìjọba ná, ó ní wọ́n fún lówó tó ń ṣe irú àwọn merry making bẹ́ẹ̀ ló fẹ́ ṣe. Ó kì í ní dẹ̀ ready tó ń dààmú sígbà dààmú sáwò kiri káàtì ẹ̀ ló fọ́ǹbù kiri náà ni. Gbogbo èèyàn rí eagerness and willingness lára Ìgbòho náà. Òun kan náà ló dé ló gba Kogi lọ, òun kan náà ló dé ló gbà lọrin lọ, òun kan àṣà ń rí tó ń korí bọ bá korí bà wọ kiri. But you are there, agbádá lè gbé kiri àtọ̀pá, ẹ dẹ̀ fi Ìgbòho lọ́rùn lẹ̀ náà yín àtàwọn ọmọọṣẹ́ yẹn fi Ìgbòho lọ́rùn lẹ̀. Ẹ ti ní fẹnu wúgẹ́ẹ̀tì, fẹnu gba nation, fẹnu já wáyé. Ókè, ẹjọ́ máa lo ẹnu ẹ̀ lọ́kùnkùn tọ́ sí yín, kò délé yín, kò dọ́dọ̀ yín, kò ta sí yín. Let him be living his life. Tó bá jẹ́ pé wọ́n ṣe ń pa wá yìí tẹ́ ẹ̀yìn lọ́rùn, ẹ jẹ́ kó máa lo bẹ́ẹ̀. Nígbà tí mo gbọ́ voice note yẹn pé mo rò pé program kan ní lórí TikTok, but àwọn èèyàn kàn wọ́n kàn screen record statement yẹn lásán ti sọ gbogbo ọ̀rọ̀ tó wà nú mi pé this man is not ready to help us. Bá mi play video yẹn.
Kí làárẹ̀ ń ṣe? Ṣé ẹ̀rọ wọ́n sọ fún yín pé kí nílẹ̀ Yorùbá kọ́ máa rán ààrẹ lọ sẹ́wọ̀n ni? Wọ́n ló àwọn Yorùbá ló ti Abíọ́lá pé kó lọ declare rẹ̀ pé òun ni president. Bó ṣe declare rẹ̀, òun ni Abacha fi kẹ́wọ́ ló fi mú Abíọ́lá. Years l'Abíọ́lá fi wà nínú ẹ̀wọ̀n tó tó pa síbẹ̀. Èmi náà tí wọ́n débẹ̀ ń sìn ẹbí fẹ́ ti èmi náà. Ṣé wọ́n ní kó máa ti gbogbo ààrẹ pa ni? So nǹkan tá à ń sọ ni pé àwọn aláṣẹ wa, bá wọn sọ̀rọ̀. Ọmọ nǹkan tó ń ṣe àwọn aláṣẹ wa.
Ṣé ẹ gbọ́ Gani ẹni gbogbo ó ní ṣé wọ́n ní kẹ́ ẹ máa ti gbogbo aláṣẹ sẹ́wọ̀n àgbẹ̀, kẹ́ ẹ máa ti gbogbo ààrẹ sẹ́wọ̀n ni. Ó lẹ́yìn Yorùbá náà lẹ́tí Abíọ́lá títí tí tó fi dèrò ẹ̀wọ̀n tábà ṣàfigbé. Ẹ tún fẹ́ ti èmi náà sìn, ẹ tún fẹ́ tèmi náà sẹ́wọ̀n. Ṣé wọ́n ní kí ẹni ẹlẹ́ni tó jẹ́ take risk, tó risk life rẹ̀, tó kojú ìjọba Fúlàní, kí ló dé tẹ́ ẹ̀ fún l'accolade? Mr Gani, ṣé Mr Molu, sorry, Chief Ààrẹ Gani, kí ló dé tẹ́ ẹ̀ fún ọmọ kékeré àná yẹn, ọmọ kékeré ọmọ yín yẹn tó ń pè yín ní daddy mi, daddy mi, kí ló dé tẹ́ ẹ̀ fún l'accolade? Òun risk tiẹ̀, wọ́n dẹ̀ ti sẹ́wọ̀n, kò dẹ̀ kí ẹ̀, ó tún ní ó tún sì ṣe the same thing. But you are there. Ẹ kó lẹ́kẹ̀sẹ̀ náà, ìgbà gbádà kiri funfun, ẹgbẹ́ akádá funfun kiri náà ni. Ìgbòho lọ, ó dé lójú yín. Àìmọye èèyàn náà ti pa kó tó dé. Ẹ ṣe nǹkan kan sí tó fi lọ tó fi dé. Ẹ̀yin náà lè jẹ́ kí gbogbo Yorùbá mọ̀ pé rán ni ó kò ní nǹkan kan, ó fò fence ní, ó ṣe kinní kan ní. Ẹ̀yin tẹ́ ẹ̀ fò fence, kí lẹ ṣe fún wa ilẹ̀ Yorùbá? In fact, the funnest part, Ọ̀yọ́ State tẹ́ ẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò sí, Ọ̀yọ́ State yẹn náà ti gbé ọmọ 40 nísìn. Ìgbòho ló tún sọ fún ẹ̀fún mílẹ̀, jẹ́ kí n lọ gbà wọ́n lẹ̀. Ẹ̀yin ò sọ kankan sa Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀ sọ sọ dóò ní sìn àgbọ̀ kankan lẹ́nu yín ju ẹ jẹ́ káwọn gómìnà fún mi láṣẹ. Ìjọsílẹ̀ bọ́sà lẹ́rẹ́ lógun ẹlọ́mọ ogun 5 million, àárí kankan, àgbọ̀n kankan. The same Ọ̀yọ́ State ẹja Ààrẹ Ọ̀nà Kakanfò sí náà ti gbé ọmọ 40. You've said nothing to it till now, you've done nothing. Mo fọlọ́ búra, ká ní pé kí Governor Mákindé tiẹ̀ sọ pé dẹ̀ tiẹ̀ jà fọkùnrin ìṣẹ̀lẹ̀ yà ó yá, Ìgbòho, lọ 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 ṣe tó fẹ́ ṣe kárí ẹ. Wàhálà, Ìgbòho wá ti wọnú gbóyà àti káwọn ọmọ ẹ̀ wá. I am too sure. Ọjọ́ tí wọ́n gbé ọmọ Akéwùgbà Gold, Akéwùgbà Gold tẹ̀lé Ìgbòho dé ibi igbó. Olùkọ́ pàdé bàbá ẹ̀yìn ẹ̀dúró báyìí. Ìgbòho dẹ̀ wọnú gbó lọ báwọn Fúlàní, ó kó àwọn méjì yẹn dé. Gbogbo ẹni bá ní Ìgbòho ní nǹkan kan, ẹni kan lọ bí Akéwùgbà Gold béèrè bóyá Ìgbòho ní nǹkan àbí ò ní nǹkan. Ìgbòho went into that bush, ó wọ inú igbó yẹn lọ́dẹ̀ lọ bá àwọn Fúlàní yẹn. Mímọ́ tó ṣe fún wọn bẹ̀ tó kó àwọn 20 yẹn wá, àwọn tó jẹ́ ọmọ Akéwùgbà Gold gbé, ó kó wọn wá kàn 20. Bàbá ẹgbà mọ́ yín. Látijọ́ yẹn, gbogbo ayé bá sọ̀rọ̀ Ìgbòho láì dá, tó bá pè Ìgbòho lọ́lẹ̀, Akéwùgbà Gold never báwọn pè lọ́lẹ̀. Máa play bàbá lọ, káyé máa gbọ́.
Wọ́n sọ̀rọ̀ ọmọ nǹkan tó ń ṣe àwọn aláṣẹ wa o. Ìpàdé wọn ò pè pé kí gbogbo wa ṣèpàdé, á ṣèpàdé, I come with communique. Wọn kọ́ ṣe wíwà pé wọn ò rí. Wọ́n dẹ̀ ní ó ń bọ̀, ó ń bọ̀, làwọn là ń léde. Ẹgbẹ́ bá dẹ̀ wá wò bóyá fọ́nì ìkọ́pẹ́ rẹ̀ ní Mutì ní Ìwó. Ó dẹ̀ dìde, ó ní tí wọn bá ṣe ṣẹ̀ríà, àwọn olùkọ́ lè rí ọmọ yẹn gbà. Ó dẹ̀ sọ, kò sí ọlọ́pàá kan tó lọ mú. Àlùmọ́ yìí dẹ̀ rèé, ó ń sọ pé ṣẹ̀ríà máa wọlé Yorùbá, sàtà máa wá govern lẹ Yorùbá, gbogbo Yorùbá dákẹ́. Ipò tí mo wà, ipò Ààrẹ Ọ̀nà Kakanfò, mo ti ju pé kí n máa lọ máa sọ̀rọ̀ lórí social media. Mo ti ju pé kí n lọ máa promise nǹkan tí ìyàn ọ̀bá tí fún mi láṣẹ láti ṣe. Mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ju anyhow. Nígbà tí gbogbo àwọn media ń bá mi, mo ní look, gbogbo kíní yìí mo ti sọ fún yín, ẹ ṣàfẹ́ máa ẹ fẹ́ kí n máa trend. Mo ti kọjá ẹni tó máa trend. Wọ́n ní parọ́ níyì ẹ̀tẹ́ ní mú wà. Nǹkan tí n bá lè ṣe kí n lọ máa sọ social media, àní kọ́ fún mi láyè. Mo sọ pé màá ṣe kíní ọ̀ bá fún mi láyè, kí lè fẹ́ kí n máa sọ? Wọ́n ti pin down wọn tí mọ̀nà tó fẹ́ fi strike lẹ́kọ̀ọ́ mi báyìí. Kí n máa fún yín ní example kan ní Ìjẹ̀bú Òde ní last week. Mi mọ reason tí àwọn eléwé ọ̀rọ̀ play story yẹn down. Arákùnrin kan wọ́n gbé àtọ́ gbé, wọ́n wá bẹ̀ sí ń wá. Àwọn family ẹ̀ wá lọ bá Sẹ́ríkì Fúlàní Ìjẹ̀bú Òde. Sẹ́ríkì Fúlàní náà ṣáájú pé àwọn á bá wọn pa àwọn kan, wọ́n bá bẹ̀ sí ń pa nǹkan. At the end of the day, àwọn family ẹ̀ sọ 20 million ransom. Nígbà tó wá release arákùnrin yẹn tán, tó padà sílùú, after 4 days or 5 days, tó bá ní kó lọ dúpẹ́ lọ́wọ́ Sẹ́ríkì Fúlàní tó bá òun ṣáájú tán fi jù ú lẹ̀. Nígbà tó máa dé sitting room Sẹ́ríkì Fúlàní, báàgì tán fi gbé owó ransom wá fún àwọn kidnappers wọ̀nyí, ó bá bá nu sitting room. Nígbà tó ti máa wò, ìkan náà àwọn ọmọ tó gbébọn sí létí, ó ti jẹ́ ọmọ Sẹ́ríkì Fúlàní. So bá ṣe ń sọ̀rọ̀ yìí, Sẹ́ríkì Fúlàní yẹn wà léwé ẹran lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ rí ọ̀rọ̀ yìí, from bottom to the head, that's the solution. Fẹ́ báwọn senate wá sí Èkó tó wá ṣe security conference, gbogbo ẹni tó ń sọ̀rọ̀, wọn kàn ń praise nǹkan tó yẹ kàn praise. Gbàdé mi máa sọ̀rọ̀ tèmi nìkan ló yàtọ̀. Mo ní kí la jókòó sí bí wàá tá à ń sọ.
Tí a bá fẹ́ resolve Nigerian security problem, tí federal government ò bá ti allow state police and community police, kò sí bá ṣe lè bọ́nu wàhálà yìí. Torí inú state police and community police, ibẹ̀ làwọn native wọn yẹn ní indigene máa key into that security. Ṣe rí àwọn gómìnà yẹn, wọn ò fẹ́ kí èèyàn ti ojúbọ ọ̀rọ̀ security wọn. Wọn ò dẹ̀ fẹ́ kí n involve, pé tí n bá involve, kó wáyé pé gbà ní problem yẹn máa solve, kó má di pé àwọn yẹn wọn máa lọ gbógo fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Èmi tí mò ń sọ̀rọ̀, afọ́jú tó fẹ́ jùkò, ìkó ti máa wà lọ́wọ́ àbí tó ti wà níbi ẹsẹ̀ pé àní ẹ pé gbogbo ẹgbẹ́ iṣẹ́ a máa resolve kínní ẹ tèmi. Ara nǹkan tó ń pè ní politics yẹn, àwọn olóṣèlú, gbogbo nǹkan náà máa ń ní normal politicize ní Nàìjíríà. Tó bàbá fẹ́ sọ problem mi àtẹ̀wá sọ pé dandan pé kán gbéṣẹ́ yẹn fún wa, àní kán ṣe òfin, kán bẹ̀rẹ̀ state police and community police, because ọ̀rọ̀ yìí di ọ̀rọ̀ yẹ̀yẹ́ o. Tẹ́ bá ń wo fóònù ní every day, lẹ́ ń gbọ́ kidnapping in different places. Wọ́n dẹ̀ ti successful, wọ́n ti overrun more than 50% of the communities ní Kwara State and especially Yorùbá speaking state ní Kogi. Wọ́n wọ́ Ìgálà o. Tẹ́ bá wọ àwọn kidnapping, kidnappers yìí o, àwọn terrorists, wọ́n wọ́ Ìgálà o. Ọ̀dọ̀ wa náà wọ̀, wọ́n ò dẹ̀ wọ Ìgbìrà o, wọ́n wọ̀ ọ̀dọ̀ àwọn Ìgbìrà o. Ilẹ̀ Yorùbá tó wà ní Kogi náà attack. Tí ẹ bá dẹ̀ ti wo ti Kwara, ìwọ̀nba náà wọ Ìlọrin tí àwọn Fúlàní wà o. Àwọn ibi tí Yorùbá wà ní Ìgbónà, òun ni wọ́n attack ní ojoojúmọ́. So Yorùbá gbọ́dọ̀ fura. Èmi ò mọ nǹkan tó ń ṣe àwọn aláṣẹ wa o. Ìpàdé wọn ò pè pé kí gbogbo wa ṣèpàdé, á ṣèpàdé, I come with communique. Wọn kọ́ ṣe wíwà pé wọn ò rí. Wọ́n dẹ̀ ní ó ń bọ̀, ó ń bọ̀ làwọn là ń léde. Ipò tí mo wà, ipò Ààrẹ Ọ̀nà Kakanfò, mo ti ju pé kí n máa lọ máa sọ̀rọ̀ lórí social media. Mo ti ju pé kí n lọ máa promise nǹkan tí ìyàn ọ̀bá tí fún mi láṣẹ láti ṣe. Mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ jù anyhow. Nígbà tí gbogbo àwọn media ń bá mi, mo ní look, gbogbo kíní yìí mo ti sọ fún yín, ẹ ṣàfẹ́ máa ẹ fẹ́ kí n máa trend. Mo ti kọjá ẹni tó máa trend. Wọ́n ní parọ́ níyì ẹ̀tẹ́ ní mo wà. Nǹkan tí n bá lè ṣe kí n lọ máa sọ social media, àní kọ́ fún mi láyè, mo sọ pé màá ṣe kínní. Báwo bá fún mi láyè, kí lè fẹ́ kí n máa sọ? Àwọn ọmọ ọlọ́mọ lọ́kọ̀ yẹn, 39 tó jẹ́ from the age of 2 to 16 lọ kó wọn. Ta ló mọ oúnjẹ tó ń fún wọn? Ta ló romi tó ń fún wọn? Tíṣà méje tó mú, wọ́n ti gé kan lórí, wọ́n fi send signal sí wa. Wọ́n wo demand wọn, ẹ máa wò pé kíní yìí ní fanatic religion agenda. Wọ́n sọ pé àwọn nídìí gbogbo àwọn tó ti mú, tó ti kó sí Agodi prison, táwọn fi exchange àwọn tó ti mú yẹn, wọ́n dẹ̀ máa fún àwọn níbi 1.1 billion or ₦2 billion. Ẹ̀ta ni pé wọ́n bá àwọn ọkọ̀ implement sharia. Ṣe ń gbọ́? As very funny people to that extent pé kọ́ gbé sharia wọ Ọ̀yọ́ State. Ṣe rí ìbọ̀dé ti wọ ní Ọ̀yọ́ State ní ẹ lórí alákatakítí. A gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí Ọ̀yọ́ State. Àwọn alákatakítí ti wà ní Ọ̀yọ́ State púpọ̀ àti part of Ọ̀ṣun. Yorùbá gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀. Àní ẹgbẹ́ bá dẹ̀ wá wò bóyá funny ìkọ́pẹ́ rẹ̀ ní Mutì ní Ìwó. Ó dẹ̀ dìde, ó ní tí wọn ò bá ṣe ṣẹ̀ríà, àwọn olùkọ́ lè rí ọmọ yẹn gbà. Ó dẹ̀ sọ, kò sí ọlọ́pàá kan tó lọ mú. Ànúmọ́ yìí dẹ̀ rèé, ó ń sọ pé ṣẹ̀ríà máa wọlé Yorùbá, Sátá máa wá govern lé Yorùbá, gbogbo Yorùbá dákẹ́. Wọ́n ti ń fi politics yẹn ṣe òṣèlú. Government ń blame state, state ń blame federal government. Gbogbo wa la dẹ̀ mọ̀ pé gbogbo security ta ní láyé yìí, 99.8% ọwọ́ federal government ló wà. Federal government tó wà láwọn gómìnà kan lọ́lọ́pàá tiwọn. Àmọ̀tẹ́kùn tó ń sọ yìí, general sọ wípé Àmọ̀tẹ́kùn pa ti ní state police already, pé nǹkan tó kàn kù fún Àmọ̀tẹ́kùn ni pé wọ́n legislate ẹ̀ ní National Assembly. Kí ló dé tí wọ́n fi legislate ẹ̀? Wọ́n bá legislate ẹ̀, wọ́n jẹ́ kó gbé ìbọn tó jẹ́ ìbọn tó lágbára, because ìbọn táwọn people yìí gbé ńgbà míì, wọ́n ń gbé rocket launcher tó yẹ pé wọ́n lè fi blow armor tank. So ọ̀rọ̀ yìí gbọ́gbọ́ gbòye. Ìgbà míì táwọn oníwèé ìròyìn wá pé kí lè fẹ́ kí n ti sọ báyìí, mo ti sọ solution. Mo ti sọ pé kí ní nǹkan máa invade Ọ̀yọ́, mo ti sọ pé máa invade Ọ̀ṣun, bí ẹni tó ń sọ̀rọ̀ bí wòlíì. Mo dẹ̀ ní intelligent report yẹn every day. Àwọn kan wà tí mi ò lè sọ fún yín sí tí mo ti ní láti jẹta. Ẹ wá fẹ́ sọ odindi oyè Ààrẹ Ọ̀nà Kakanfò dọ́lẹ́. Ààrẹ Ọ̀nà Kakanfò yìí tí wàá lucky, ó láwọn ọmọ ogun lọ́wọ́. Ó yàtọ̀ sí ti Abíọ́lá tó jẹ́ businessman ní tèmi sìn. Mo wà lucky, mo ní group lábẹ́.
Nígbà tí mo ti di jàre àti ti kó àwọn group 14 sọ́wọ́, ṣùgbọ́n tíjọba ò bá allow ẹ, ó bá ní o fẹ́ lọ ṣe ẹ̀wọ̀n ni o, ẹ̀wọ̀n ni o. Tó bá yẹ pé security street ni, táwọn ọmọ mẹ́ta lè ṣe, DPO lágbára bẹ̀yẹn, àwọn lágbára association lè lọ bá DPO sọ̀rọ̀ pé àwọn ọmọ ìfẹ́ ṣọdẹ nínú street yìí o, DPO àbí area commander lè grant ẹ̀. But tó bá ti di pé full scale security in a state, governor gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀ o. Governor gbọ́dọ̀ pe CPO, CPO gbọ́dọ̀ pe D, àwọn gbọ́dọ̀ pe DSS o. Àwọn ọgbọ́n gbọ́dọ̀ contact IG. Tó wọn bá contact ẹ̀, tẹ́yàn bá ṣe é, wọ́n á rán ẹni yẹn lọ sẹ́wọ̀n. Wọ́n á make sure pé ìbọn tó o bá pààyàn, ìbọn tó gbé dání, níbo ló ti rí? Ọta tó ń lò, níbo ló ti rí? Nǹkan tá à ń sọ fáwọn èèyàn ni ẹ̀kọ́ ní à, kí làárẹ̀ ń ṣe, kí làárẹ̀ ń ṣe? Ṣé ẹ wọ́n sọ fún yín pé kí nílẹ̀ Yorùbá kọ́ máa rán ààrẹ lọ sẹ́wọ̀n ni? Àwọn Yorùbá ló ti Abíọ́lá pé kó lọ declare rẹ̀ pé òun ni president. Bó ṣe declare rẹ̀, òun ni Abacha fi kẹ́wọ́ ló fi mú Abíọ́lá. For 4 years l'Abíọ́lá fi wà nínú ẹ̀wọ̀n tó tó pa síbẹ̀. Èmi náà tó wá débẹ̀ ń sìn, ẹbí fẹ́ ti èmi náà. Ṣé wọ́n ní kó máa ti gbogbo ààrẹ parí? So nǹkan tá à ń sọ ni pé àwọn aláṣẹ wa, bá wọn sọ̀rọ̀, a bá bá wọn sọ̀rọ̀, collaboration ni mò ń sọ. Mi ò ní mo fẹ́ dẹ́gbẹ́ kan lẹ̀ gba security lọ́wọ́ wọn. Collaboration, ká jọ ṣiṣẹ́ papọ̀. And kábíyèsí Ọọ̀ni Ìrìṣà kúbà ìbáyé yìí, Aláàfin Ọ̀yọ́, àní wọ́n gbọ́dọ̀ gún láti lè face ogun yìí, pé tá a bá ní a very solid cultural foundation, á affect wa láti defend ilẹ̀ Yorùbá, to sensitize government, because government bó ṣe wà yẹn, tí wọn ò bá pariwo lórí nǹkan, wọn ò ní ṣe o. Bí nǹkan bá ń dàrú, tí ẹ̀ bá máa lẹ́ẹ̀ voice, ẹnìkan ti sọ̀rọ̀, Ayégbókìkí ti sọ̀rọ̀ kan tẹ́ ẹ̀ dì mú. Ó ní ẹjẹ́ bá àwọn blogger wa sọ̀rọ̀. Àwọn blogger wa, nǹkan tó ń contribute sọ̀rọ̀ yóò dá o. Wọ́n dẹ̀ ń pa irọ́ lórí ọ̀rọ̀ security. Àwọn gan wọ́n ti ń lò wọ́n láti politicize ọ̀rọ̀ insecurity yìí. A ní láti pe àwọn blogger wa, ká bá wọn sọ̀rọ̀ kí wọ́n má ti máa lò wọ́n against wa lórí ọ̀rọ̀ security, kán má fi dalẹ̀ Yorùbá rú. And general sọ̀rọ̀ kan tẹ́ ẹ̀ tí dì mú. Ó ní àwọn ìyẹn náà a gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí. Mo wá fẹ́ sọ fún yín pé àárín àwọn ọba ńlá méjì tó fẹ́ mẹ́hẹ̀ẹ́ díẹ̀ báyìí, táwọn blogger dálẹ̀ ló pọ̀ jù nú ẹ̀ o. Àwọn ẹlòmíì ti ń tú ìtàn Ilé Ifẹ̀, wọ́n ti ń tú sọ as a blogger. Ẹlòmíì ti ń tú ìtàn Ọ̀yọ́, wọ́n ti ń tú sọ, wọ́n ti ń parọ́ oríṣiríṣi. Tẹ máa imagine kẹ́yìn máa fẹnu bà ọ̀ràn míyàn jẹ́ bó ṣe great tó láyé yìí, torí pé ọgbẹ́sẹ̀ fún un. Àṣebí ilẹ̀ bá wo ìyá Starbuck, ó dẹ̀ dìde, ó ní ọlọ́ta mi ò ní jèrè ọmọ mi. Ah, nígbà tí wọ́n send kí ní ẹ̀sìn, mo ní kí ló fa lè tí ìyá yẹn sọ yìí? Ṣé mo gbọ́ owó oṣù ni àbí mo gba contract láti lọ́wọ́ ìjọba ni? For the past 11 years, owó ìjọba kan ò tẹ̀ mí lọ́wọ́ rí. 11 years. Bá a bá ń ṣọdún léyà, àwọn èèyàn tí ò sí ìjọba ló máa ń fún mi ní nǹkan. Kò síjọba kan fi Ọ̀yọ́ State lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n máa ń gbé nǹkan wá. Kí ni wọ́n benefit láwọn ìjọba tó máa blame mi lórí ọ̀rọ̀ insecurity? Wọn ò gbé. Mo sọ fún ọ pé mi ò ní kí mo fẹ́ gbowó oṣù, mi ní mo fẹ́ gba contract. Mo ní ká collaborate, ká partner, tí ì ṣe pé o kàwé. Ìgbà tó máa kọ́ sọ̀rọ̀, èpè ló máa ṣẹ́. Ó ní Gani Adams ti sá lọ, ó ti sá lọ. You can imagine, blogger náà nìyá yẹn. Oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn tó ń ṣe. Ẹlòmíì ò tẹ́ ẹ̀ mọ̀ pé ọjọ́ iwájú wà fún nǹkan tó ń bá sọ lẹ́nìí, ọ̀rọ̀ tán ní lọ́la. Gbogbo nǹkan yìí, a gbọ́dọ̀ bá àwọn blogger wa sọ̀rọ̀. Níbo lẹ ti rí Ìgbò tó ń ṣìdí ara wọn síta bẹ́ẹ̀ yẹn rí? Blogger, ṣé kò sí blogger ní ilẹ̀ Ìgbò ni? Wọ́n ní àwọn shortcoming wọn, wọn ò ṣìdí ara wọn síta. Even gan, àwọn Edo State tó ń bára wọn jà lórí ọ̀rọ̀ ọba Benin gan, wọ́n ti stop ẹ̀ ń sìn. Ibo àwọn Fúlàní, àwọn sá Fúlàní náà, àwọn náà ní blogger. Mélòó lẹ rí tí wọ́n sọ̀rọ̀ ara wọn láàrin wọn? Yorùbá yìí náà ṣáà ni. Anything báyìí, wọ́n fẹ́ fi trend, wọ́n fẹ́ fi build page wọn, wọn ò dẹ̀ kọ́ damages tó bá máa cause. So yẹn gan affect wa gan, because gbogbo kìíní yìí ni àwọn agbésùnmọ̀mí yìí náà ń wò. Wọ́n fi ń wo weakness wa pé ọ̀rọ̀ wa ò ju press conference lọ, ọ̀rọ̀ wa ò ju ariwo lọ. Ẹ nígbà tí màá kọ́ sọ̀rọ̀ mi kí n tó ka switch mi lẹ́ẹ̀kan.
Mo ní more than 25 to 30 interview mo ti reject láàrin 10 days ago. Ẹ kàn sáré wá bá mi kí n máa sọ̀rọ̀, kí n máa sọ̀rọ̀, kí n máa sọ̀rọ̀. Mi ò ń ṣe àwọn tó kàn máa ń sọ̀rọ̀ ẹni àrùn lórí social media, kí n máa pariwo, kí n máa ní ẹ wọ́n ti fún mi láyè o, ẹ wọ́n ti ṣe kíní kan o, ẹ mo fẹ́ wọnú. No, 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 ààrẹ kọjá gbogbo yẹn. Institution ààrẹ kì í sọ̀rọ̀ anyhow. Ààrẹ speak and back it with action. Tí o bá sáyè action lẹ̀, you must limit your statement and your discussion with the media, because kò mọ̀ wá di nonentity tó bá dọjọ́ wájú. Àwọn èèyàn bá ti blow tó ń kàn wúwẹ̀ tó ń sọ̀rọ̀ lẹ́ni tó ń sọ̀rọ̀ lọ́nà àwọn àníkọ́ lọ jagun, kò jagun, ọ̀rọ̀ ló kàn ń sọ. Èèyàn wá dẹni ẹni àwa dẹni yẹ̀yẹ́. So ẹ̀yin media, ẹ má sọ mí di yẹ̀yẹ́, ẹni yẹ̀yẹ́. Ẹ lọ máa kọ̀ nǹkan lórí àwọn gómìnà yìí àti federal government pé kó jẹ́ ká partner. Òun náà dẹ̀ ní odidi general ní Nàìjíríà mi ti sọ yẹn. So àwọn nǹkan kan wà jẹ́ pé wàhálà ta ti ní láàrin 1999 to 2005, òun ló ń guide wa. Tẹ́ bá mọ iye àwọn ọmọ wa tó ṣì ẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ security, pé wọ́n lọ dáwọ́ wú tí gọ́ọ̀mẹ̀ntì ò fọwọ́ sí, wọ́n lé ní 1,500. Àwọn tó dẹ̀ kú lórí ẹ̀, wọ́n lé ní 300. Ẹlòmíì bá alábọ̀ ara. Ìgbà kan wà, ó dàbí pé gbogbo iṣẹ́ tá a bá ṣe, Pàǹtí la fi ń sìn, State Police Command la fi ń sìn, Zone 2 la fi ń sìn, eléwé ẹran la fi ń sìn, gbogbo ọ̀dọ́ police command, lórí pé àwọn ọmọ wa ń secure àwọn èèyàn l'Ékòó, Ọ̀yọ́ àti Ogun State. So àwọn nǹkan yẹn la wá wò pé, ah, kí ló ń bọ orúkọ wa jẹ́ jù? Ọ̀rọ̀ security tá a dá sí ní 2009 and 2005, kí ló dẹ̀ fà á táwọn people yìí fi ń bínú sí wa? Ni pé wọ́n rò pé a fẹ́ gbaṣẹ́ àwọn ṣe, a fẹ́ máa take shine lé àwọn lórí. So làwọn sọ fáwọn wa pé gbogbo ẹni tó bá fẹ́ ṣe security, even ládùúgbò, kókó gba approval lọ́wọ́ ọlọ́pàá, àbí kí ọba lọ bá àwọn ọlọ́pàá àti area commander. Tó bá dẹ̀ jẹ́ tó bá jẹ́ ńlá, governor gbọ́dọ̀ mọ̀ pa ẹ̀. It's a policy from the organization even before I became Ààrẹ Ọ̀nà Kakanfò, pé torí pé kí ó má máa di counterproductive mọ́ wa lọ́wọ́. Àtìgbà tá a dẹ̀ ti sọ̀rọ̀ yẹn, tá a ti ṣe policy yẹn nínú OPC, àtìgbà yẹn láti lálàáfíà. So ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, you can't just go and dislodge Okada rider. They are institution in Ministry of Transport in the state, and the trailer tó ń bọ̀, ọlọ́pàá ló lè search wọn, ọlọ́pàá ló lè search wọn. Àti gbọ́ oríṣiríṣi, even trailer Dangote kan arígbà kan tó kó arms wọ ilẹ̀ ìlú Èkó, ibẹ̀ yẹn ló pa náà ẹ̀ sí. Àgbọ̀n kan ní Àkúrẹ́, ibẹ̀ ló pa náà ẹ̀ sí. So ibi tí ọ̀rọ̀ dé yìí, àwọn ìjọba wa, ẹ ní láti joint pressure. Àwa náà lọ represent joint pressure, because kọ́ máa wá sọ ilẹ̀ Yorùbá di theatre of war. Gbogbo wọn náà ní plane o, náà ní private jet o. Tí nǹkan bá ṣẹlẹ̀, gbogbo wọn náà ti di citizen ìlú mi o. They will just flew away. Wọ́n lọ ní. Nígbà tí EndSARS ti ṣẹlẹ̀, àwa ló dà lé lórí o. Nígbà tí EndSARS ṣẹlẹ̀, for more than 3 days kò sí governance l'Ékòó. Gbogbo fóònù mi ni wọ́n pè kú. Gbogbo àwọn ọmọ wa láì exhaust ní gbogbo estate láti protect the estate, káwọn ọmọ yẹn má ju gbogbo estate tán, protect the police stations. Òun ló fi jẹ́ pé police station tó ń jó kò ju 20 police station l'Ékòó lọ, tó yẹ pé à protect àwọn police station àtàwọn area council ní nǹkan tí ò bá ṣẹlẹ̀ ní Èkó ò bá jù bẹ́ẹ̀ yẹn lọ. Bọ̀ nígbà tó ṣe tí gbogbo kíní ẹ̀ lọlẹ̀, ìjẹ́ wọ́n dúpẹ́ lọ́wọ́ wa? Ìjẹ́ wọ́n tẹ̀ pé wá kan dúpẹ́? So gbogbo yẹn náà làwa náà rò. Irú conference báyìí ló máa ń fi àyè lẹ̀ tá a lè fi bára wa sọ̀rọ̀ àtàwọn interview. Mi ò lè fẹ́ máa ṣe interview púpọ̀. So bó ṣe rí nìyẹn. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin náà ẹ bọ́ sórí Facebook individual. Kò dìgbà tó bá rí blogger, your page is your media platform. Sọ òótọ́ fún ẹ, sọ òótọ́ fún àwọn gọ́ọ̀mẹ̀ntì tó bá rí pé ó ti ń pọ̀ jù, àwọn náà wà nǹkan sí. Fún yẹn, òun ló sọ fún yẹn pé òun lọ sọ́yọ́. Gbà tó ń dọ̀yọ́, the person tó ń béèrè pé àwọn OPC wo ló wà mí báyìí, gbogbo àti òun rí wọn, àwọn náà protect àwọn fọjọ́ 3 táwọn fi kó mbẹ. Mélòó mélòó la fẹ́ sọ? World Congress OPU tá a ṣe fún almost 6 days, ọlọ́pàá mélòó ló join wa fún protection gbogbo àwọn tó wá láti diaspora? Àwọn tó wá láti diaspora tó dàbí pé almost 200 people. Area commander abẹ̀yẹn kàn náà díẹ̀ ló kàn fún ọlọ́pàá 10. Èmi gan ò rí wọn. Ó ti tójọ́ kẹta kí igwe tó sọ fún mi pé ọlọ́pàá mẹ́ta wà mí báyìí. OPC ló sì kí àwọn èèyàn wọn, but gbogbo ẹ̀, wọ́n fẹ́ máa fọwọ́ bò mọ́lẹ̀, wọ́n fẹ́ máa fọwọ́ bò mọ́lẹ̀. Ìyà adẹ̀ ń jẹ wọ́n, wọ́n dẹ̀ fẹ́ máa fọwọ́ bo nǹkan yẹn mọ́lẹ̀, wọ́n fẹ́ máa bò mọ́lẹ̀, àdẹ̀wò wọ́n ràn.
Ẹnu ẹ̀ lájọ wà yìí.
Bí ààrẹ wa ṣe máa ń give excuse oríṣiríṣi, ẹ gbogbo tó sọ yẹn pátá, kí la rí mú bẹ́ẹ̀? He will just be giving you excuses upon excuses. Now, Ìgbòho lo excuse. Kódà Ìgbòho tó sọ fún ìjọba, "Ẹ gbà mí láyè." Ẹni ní kọ́ gbà ń láyè tó wà nù yàrá, ó yàtọ̀ sẹ́ni tó ní kọ́ gbà ń láyè tá a rí pé léèdì ready, ó ti mobilize. Number one, nítorí progress Ìgbòho tí wọ́n rí, ìkan nínú wọn tún jáde láìpẹ́ yìí, kò sí tí ò sọ tán. Mí ní jẹ́ kán ṣojú máa yọdún àti ojú ẹ̀ níbẹ̀rẹ̀, torí mi fẹ́ promote ẹ̀, mo fẹ́ ká gbọ́ nǹkan tó sọ lórí Ìgbòho again, ká fi lè mọ̀ pé mo fọlọ́ búra, Ìgbòho lọ́ta o. Kódà nínú àwọn governors, ọ̀tá ìwà ń bẹ, àwọn tí ò like ẹ̀ rárá wà ń bẹ. Àwa náà dẹ̀ mọ̀ ẹ̀bí Mákindé ṣó like Ìgbòho. Wọn fẹ́ kí Ìgbòho ní orúkọ. Ok, ọmọ Pẹ̀kẹ̀lẹ̀ tí wọ́n gbà lẹ̀, àbúrò Pẹ̀kẹ̀lẹ̀ tán gbà lẹ̀, ẹ wọ́n bọ́n ṣe shield side Ìgbòho kúrò, wọ́n cover ẹ̀, wọ́n ní kò mọ̀ ń pa ẹ̀ lọ́tàn síta tó ń prevail lórí. Jẹ́ káwọn èèyàn jáde kan sọ ń pa nǹkan tí wọ́n náà ṣe. Bóyá àwọn obìnrin, bóyá ọmọbìnrin àtàwọn ọmọ yẹn, bóyá ọba sì wà ń bẹ̀ dọ̀là, bóyá ọba sì wà ń bẹ̀, if not for Ìgbòho tó ṣe underground investigation tó lọ ń dẹ̀ fún ṣe. Ìkan náà, ọmọ Gani Adams jáde, ìyẹn gan ló bí mi ní jù ló fi jáde o. Mo mọ̀ mọ̀ play gbogbo àwọn nǹkan tó ga wọn sọ, ká lè mọ̀ pé the man is not ready, is not ready to do anything. Excuse, excuse, excuse tó mú wá náà ló mú wá yìí. So kò ready rárá láti ṣe anything fáwa Yorùbá. Ẹni bẹ́ẹ̀ bá gbà láyè 3 hours, a máa mọ excuse kan mórí excuse kan, á dẹ̀ máa mọ́rọ̀ wọn yẹn, á máa kún mọ́ra wọn, á máa mú mọ́ra wọn ni. Ìyẹn sábọ̀dù ti mọ̀ ẹ̀wọ̀n tí yẹn sọ sí, ó ní ìyẹn sábọ̀dù kan sọ̀rọ̀ sóhun. Everybody knows him that you have nothing to do for we Yorùbás. Bukky Jesse, last 2 weeks bí last 3 weeks nìyẹn jáde, ló bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ààrẹ tó nígbòho lòun ṣépè fún. Ayé yẹn ti bàjẹ́ ọ̀rẹ́ dìnà. Eléyìí náà tún wá jáde again, òun náà tún sọ tiẹ̀ fún Ìgbòho. Ẹ jẹ́ ká gbọ́. Mi ní ṣó ojú ẹ̀ o, àkọ́ máa gbọ́ tó sọ̀rọ̀.
Yeah, once again, olórí burúkú má ṣàǹfààní tí gbogbo ayé mọ̀ sí Sunday Igboho, fẹnu gba nation, fẹnu wugate. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́, olórí burúkú ààrẹ arógbogbògbò jẹ́ ọmọ ìrankíran tí ń fa bíáyà sọrí gbogbo àwọn bloggers tó ń pè jáde kí wọ́n máa sọ̀rọ̀ sí Ìbà Gani Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Lóògùn ọ̀fẹ́ o bàbá, kò ń ṣẹ́rú ẹ o. Sọ̀rí tó bá fẹ́ káyé ẹ bàjẹ́, kí ó bá fẹ́ káyé ẹ ta, ìwọ Sunday Igboho fẹnugba nation, pé àwọn ajá bloggers yẹ, pé wọ́n so kọ́ṣọ́nù wọn àti ìyẹ́ olórí burúkú olóbò pàǹpà, gbogbo àwọn tó ń fún lówó lábẹ́nú, gbogbo àwọn bloggers àti àwọn tí tiẹ̀ wọ́n kínkínní ẹ pay Facebook page tí wọ́n náà create lọ́tún lọ́sì tó fi ń sọ̀rọ̀ sáwọn èèyàn. Ìwọ nìkan náà ni ló fẹ́ ṣe security, ìwọ nìkan náà ló fẹ́ gba Yorùbá nation, ìwọ nìkan náà ló fẹ́ ṣe politics. Ibo ló wá dúró sí gan, olórí burúkú aláyébàjẹ́ abilala lẹ́nu bíi tẹ́ṣin ẹ́? Sunday Igboho, ọmọ àdánù, ọmọ òfò, agbára wo ló ní? Ogun wo ló lè dájà? Sẹ́nìkan máa ń já wádé ní ẹ̀pọ̀nyàn náà ń pè ń jọ mọ́. Sẹ́nìkan ń dógun jà ní? Ìwọ nìkan náà ló máa fẹ́ kán rí níbí, wọ́n ló máa fẹ́ náà kán rí, ìwọ nìkan ló máa fẹ́ kán rí ní Kàfàǹṣà. Ìwọ tí ń wọgbó lọ, ẹ máa bọ́ sẹ́ńkù lélẹ́ kan, ẹ máa sọ pé ẹ ti ń wọgbó lọ, igbó orí burúkú, ẹ dẹ̀ padà wọgbó lọ náà ni. Wọ́n ní àlọ́ lámilámi láàrin ẹnìkan rábọ̀, ẹ̀ padà wọgbó lọ náà, ẹ̀ wọgbó yẹn lọ. Wọ́n sọ pé kí irú akéèké tó dálẹ̀, wọ́n sọ pé kí OPC sọ pé kẹ́ ẹ má lọ wọgbó náà, ẹ wọgbó lọ. Ṣe sọ pé nígbà tó bá ti dé, tó bá ti gbé embargo kúrò lórí ẹ, ó máa wọgbó lọ nígbà púrúfà kò ní dáa fún ẹ. Sunday Igboho, ó ṣe ti wọgbó lọ láti jọ ṣe kó tún gba òun dúró dà púrúfà. Ó ṣe ti wọgbó lọ, ó ti sọ pé àwọn bàbá yín, àwọn ọba, àwọn lọ́ba lọ́ba tó sọ pé ó fẹ́ yìnbọn pa. Ṣe rí àwọn àgbàǹgbà míì, I'm not sorry to say this. Àwọn àgbà míì ń gbà mí, wọ́n kàn máa ń dàgbà ni, wọn kì í danú. Institution táwa dẹ̀ represent, àwọn ò ní gbà kílẹ̀ Yorùbá bàjẹ́ nítorí olórí burúkú ní tiẹ̀. Ọmọ fàyàwọ́ ni, ọmọ scammer ní Ìgbòho náà, jàgbà ní ẹ̀ náà, ọmọ guy ní ẹ̀ náà, olórí burúkú abilala lẹ́nu guy ní ẹ̀ náà, guy man ní ẹ̀. Ìwọ nìkan náà ni kò síbi tó wọ̀ inú àgbẹ̀kọ́ yẹn, bó ṣe wọ̀ tó bàjẹ́ nìyẹn. Ó wọnú Yorùbá Nation, ó mọ̀ nígbà táwọn tí Yorùbá Nation bẹ́ẹ̀, ta ló mọ̀ yálà ya ẹ̀ rí? Béèrè àwọn tó bá mọ̀ mí ní Yorùbá nílẹ̀ pẹ̀pẹ̀ kan tó bí bàbá Akíntóyè gan, ta ló mọ̀ bàbá Akíntóyè gan rí? Bàbá òpònú yẹn, bàbá dànù. Ó ti tó time táwọn jẹ́ pé àní máa dákẹ́ fúnra wa mọ́. Àwọn àgbàyà kàntọ́nà, àwọn bàbá Akíntóyè àgbàyà. Ẹni tó bá come for me, ẹ jáde fún mi, kẹ wá bá mi, àbí kẹ rí mi lọ́nà, kẹ wòlé mi. Tẹ bá lọ pé kò ní yẹ yín, àti bàbá Akíntóyè àti gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdí yín, kò ní yẹ. Ta ló mọ gbogbo yín rí nígbà tó ń dá Yorùbá Nation yẹn? Ta ló mọ̀ yín rí? Àti bàbá Akíntóyè olórí burúkú yẹn, ta ló mọ̀ yín rí? Torí àwọn àlàgbọ́n bàbá Akíntóyè wà nínú àwọn àgbà tí mo sọ, tí àgbà tí ò dánú, àwọn àgbà àyà, àwọn àgbà òṣì. Àti wo olórí burúkú Sunday Igboho tó sọ pé wọ́n ń pè gbọ̀n ìgbọ̀n, orí burúkú wo ló ń pè sàkámà jẹ ibi tí irú àwọn ìbá ti ń dún àgbà sórí ṣáàjà mọ̀mí. Èmi ó mọ̀ mí dáadáa. Tó bá sọ pé ó mọ̀ mí, olórí burúkú Ìgbòho ẹ, irọ́ ló ń pa. Ó mọ̀ mí. Bó bá dé mọ̀ mí, àwọn tó mọ̀ mí wọ́n sún mọ́ ẹbí sọ́rùn. Kò ní yẹ gbogbo ẹ bẹ́ẹ̀ ṣe bóyá ṣe orí burúkú tó ṣe náà ni tó fi wó Yorùbá Nation yẹn, tó scam gbogbo àwọn èèyàn l'abroad. Gbà yẹn ló sọ pé ó fẹ́ bàbá Tinubu náà, tí bàbá Tinubu náà tó ń romance ẹ̀ ń sìn because of party politics. Ṣọ̀bọ́ sọ pé ó máa pa bàbá Tinubu ńgbà yẹn, wàá yìnbọn sí lẹ́yìn. Ìwọ nìkan náà lálágbára tó, ìwọ nìkan náà lálágbára sórí inú OPC, ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀rún alágbára bẹ́ẹ̀ ní OPC tó ẹ pé wọ́n á gbé ẹ̀mí gbàgbéṣẹ́ ẹnu òṣè tó rò pé tó ń ṣàbí kankan tàbí oṣù mọ òmọ ṣé ò gbá ní OPC kọjá? Olórí burúkú rẹ̀, ṣé ò gbá institution ní OPC kọjá? Ò mọ àwọn alágbára tó wà ní OPC tó máa ra ẹ pa jẹ. Ayé ẹ máa bẹ́síkẹ́ ni Sunday Igboho, ayé ẹ máa bẹ́síkẹ́ ni. Ò ní padà rúlà bó ṣe wà ẹ. Báláàárọ̀ bá sọ ẹ kó dáa fún ẹ, alálẹ́ ò ní jẹ́ kó dáa fún ẹ. Kí ló ń ṣe ẹ? Òdà ń kọ́ àwọn blogger síta, wọ́n máa sọ̀rọ̀ sí ààrẹ anyhow. Ta ni ẹ̀ náà? Ta ni ẹ̀ náà? Kí ló ń ṣe ẹ̀ náà? Fún rẹ̀ ń brain, fún rẹ̀ ń brain náà. Ìbà Gani Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, lógún ọ̀fẹ́ bàbá, is the beacon of hope in Yorùbá land as of now. Ẹni tó bá gbà kó gbà, ẹni tí ó bá gbà kó ẹ lọ kú dànù, ẹ lọ sọmọ transformer, ẹ bọ́ sí tọ́ orí Third Mainland Bank, ẹ lọ bó, ẹ lọ kó sódò náà. Gbogbo yín tẹ̀lé ń bínú Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, ẹ máa jẹun lé, ẹ máa lọ ṣan wọ́n sọ́sà ni. Inú abímọkún kíkan kì í dùn ẹ, inú yóò ní dùn dálẹ́. Èwo ló ṣí, èwo lè èwo ni wèrè? Gbogbo ẹ̀yin tẹ́ bá ti mọ̀, for the past 5 years ní Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams ti ń béèrè fún partnership pé ká kọ́mọ báyìí máa flush àwọn terrorists. Ẹ tiẹ̀ fún wa ní ó kàn wọ́n sọ pé 6 months, ẹ máa fún wọn 6 months, ẹ fún wọn 3 months, kẹ́ partner pẹ̀lú àwọn security agencies. That is what is this and this warrior is saying, this generalissimo of Yorùbá land is saying. Ẹ fún un ní green light, ẹ fún wọn green light, wọ́n á jẹ́ káwọn rí fraf. I don't blame mi ò blame Ìgbòho náà pẹ̀lú àwọn kìnìún náà. Ibi tóun ti máa ń jẹun nìyẹn. Òun máa ń rógo èèyàn, òun máa ń bògo jẹ láti jẹ, òun máa ń tẹ ògo èèyàn rí, ó máa ń gba glory oní glory. Ṣèbó tí ń ṣe fáwọn police force nísìn, ó sọ pé òun lòún lọ rescue ẹ àwọn ọmọ Pẹ̀ǹkẹ̀lẹ̀ Adélábù, àwọn àbúrò ẹ̀, àbúrò àtàwọn ọmọ ẹ̀. Ṣèbó sọ pé òun lòún lọ rescue wọn. Nígbà tó tún máa yá, wọ́n ní pé òun ló fún wọn ní information. Bó ṣe máa ń ṣe nìyẹn, tactics nìyẹn, olórí burúkú. Gbogbo eléyìí tó gbé kámẹ́rà wọnú ní Òkè Ògùn gbà yẹn, ṣe báwọn ọmọ OPC ti lọ ṣiṣẹ́ tán, tán ti apprehend àwọn terrorists tán ni wọ́n ti àti àwọn arms tí wọ́n kó, wọ́n ti kó fún àwọn ọlọ́pàá, ti hand over fún àwọn ọlọ́pàá. Ó dijọ́ kejì, ó gbé kámẹ́rà lọ síbẹ̀. Bó ṣe máa ń gbògo èèyàn nìyẹn. Wọ́n máa àwọn olórí burúkú tó ń wà ń dá sí àwọn tí ò mọ̀ tẹ̀ dá kan mọ̀. Sórí gbogbo eléyìí tó ń ṣe yẹn, sórí àwọn bloggers tó kó sódì, tó kó síta, tí wàá máa sọ mí, táwọn náà máa sọ mí, tí wàá kàn ṣàfẹ́ máa fi trend, ó máa kàn nínú yọ, ó máa kàn nínú yọ. Jẹ́ kó rí ẹ pé Sunday Igboho.
Sórí gbogbo ilé tó dáwọlé tó tún bẹ̀rẹ̀ sí máa fẹ́ máa fa wàhálà, ò ní jẹ́ èèyàn mọ́. Sórí ẹ gbogbo ayé, ìbọn tí òpònú rẹ̀ aláyé rẹ̀ Sunday Ehoro, olórí burúkú, abilala lẹ́nu, ọmọ ìrankíran, ọmọ àlè ilẹ̀ Yorùbá, kíru eléyìí máa sọ̀rọ̀ sí Ọ̀ní pé òun máa pa Ọ̀ní, òun máa pa Láàfin. Ṣé ẹ mọ̀ pé olórí burúkú ni gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, tẹ́ ń gba bọ̀bọ̀ yìí náà? Ṣé ẹ mọ̀ pé most of the àwọn news tẹ́ bá ń gbọ́ ní orí social media, inú 10%, about 8% inú ẹ̀ ní fake? Most especially, kò sí nǹkan tó bá ti jáde níbi ọ̀dọ̀ Sunday Igboho, Sunday Igbohora, Sunday fẹnugba nation, fẹnu wugate, fẹnu dáràn. The guy is a blunder, is a nuisance. Wèrè ní bọ̀bọ̀ ní Sunday Ehoro yẹn náà. Ẹranko ní ìkejì ajá ajá.
Ṣé ẹ gbọ́ ọmọ àlè pátápátá? Ẹ gbọ́ tó sọ, ó lágbára wo n'Ìgbòho ní, ogun wo ló lè dájà? Ẹnì kan bí ọ̀gá wọn léèrè, agbára wo lọ̀gá wọn ní, ogun wo lọ̀gá wọn ti dájà rí lẹ́yìn ìgbà tó wà ní kékeré tán sì ń ṣó PC ọmọ ọ̀tá kiri? Nígbà wo kí náà ṣe nígbà tó ti jàre Ọ̀nà Kakanfò, kó sogun mélòó tóun ti jà? Ìgbòho òjòyè kankan o. Ṣe rí gbogbo àwọn tó ń gbógun ti Ìgbòho yìí, wọ́n kàn ń waste time ara wọn nítorí tọ́lọ́mbà ti ṣe gba yóò lè dá dúró. Mo wá tún fẹ́ rọ ẹ̀yin ìjọba, pàápàá jùlọ ẹ̀yin governors wa tẹ́ jẹ́ ilẹ̀ Yorùbá lẹ́wà, ẹ acknowledge ìlú ẹkùn, ẹ gbà Ìgbòho láyè, ẹ jẹ́ kó ṣe normal. Ó ti nísìn, ó ti mú Kogi sọ́wọ́, èyí tó lọ láṣọ dọ́dọ̀ Arótilé sẹ́mọ́ Arótilé tán pánjọ́ sí láyé Buhari, ó délé wọn, ti délé wọn, ti lọ kí wọ́n bẹ̀ dẹ̀ jẹ́ kó mọ̀ pé mo ti dé o, mo ti ready fúnlẹ̀ Yorùbá. The same thing ní Kwara. Kí Ọ̀yọ́ dẹ̀ jẹ́ kó fi ọ̀dọ̀ àwọn bẹ̀rẹ̀, irọ́ o, wọ́n ní kó má lọ. Àbáyọwọ́ yẹn, gbogbo àmọ̀ kò ti ready. Bóyá n tà ń sọ, bóyá ọmọ yẹn bá ti dé tipẹ́ bọ́, tó bá lọ, tó bá fagídí lọ, tí anything bá lọ ṣẹlẹ̀, aláàfẹ́ lù olóhùn orí kọ, ó bá kọ́ tó rẹ̀ níbẹ̀ gbé ńkọ́. Ó gbọ́n, ó dẹ̀ mọ ohun tó ń ṣe. Torí wọn ra ọkọ̀ tó sọ pé ṣó nídìí kó gbàṣẹ ni kó lọ fúnra rẹ̀ náà. Ọlọ́pàá èèyàn sì sọ pàpà ń bàdàn pé kó lọ, kó lọ tó kẹ́ ẹ mọ tẹ́ ẹ máa ṣe lọ́nà fún ẹ. Ẹ rò pé kò gbọ̀n, ẹ rò pé ó rídìí nọ́tọ̀n tí tó bá fún láṣẹ kí Ìgbòho máa lọ ẹni ẹ̀, kó dúró sílé ẹ̀. Ọlọ́run aṣàánú wa. Ẹ bá wa bẹ Gani Adams, Ìgbòho ò ṣe competition pẹ̀lú ẹ o. And then mo mọ̀ mú fídíò yìí wá láti fún ẹ̀yin tẹ́ ẹ̀ sọ fún mi pé bàbá gbàgede, ẹ lo program yín láti unite wọn, káwọn méjèèjì kọjọ wá papọ̀, kọjọ máa ṣe papọ̀. Kò sẹ́ni tó ní kọ́ máa ṣe papọ̀, àmọ́ ṣé Gani táwọn wò yìí ṣó ready láti bá Ìgbòho ṣe papọ̀? Ṣé lè ready fún unity ilẹ̀ Yorùbá? Ṣé kìí ṣe pé ó ń prove supremacy always? Ẹ jẹ́ káyọ̀ èèyàn máa dáa. Ntí mo wá sọ nìyẹn o. Ọlọ́run á ṣàánú wa o láyọ̀.
Wọ́n rọ̀ bí o, Gbàgede Ìmọ̀ TV láti gbóhùn sáfẹ́fẹ́, láti dábìí ẹnu tá ń rọ̀ bí o, Gbàgede Ìmọ̀.